Pásítọ̀ Násárì wọ́n sọ bí Tọ́pẹ́ Àlàbí ṣe fàjà láàrin àwọn àtìdílé wọn nínú first video tí wọ́n kọ́kọ́ ṣe. Kódà wọn ò yọ Màmá Bọ́lá Àrẹ sílẹ̀. Mo rò pé wọ́n rí àwọn èèyàn tó pè wọ́n sí àkíyèsí wípé bí wọ́n ṣe sọ̀rọ̀ nínú fídíò náà pé kò dáa, wípé kò bójúmu. Ìdí nìyí tí wọ́n fi jáde padà, wọ́n wá tọrọ àforíjì lọ́wọ́ Tọ́pẹ́ Àlàbí. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí. Fídíò méjèèjì náà lè máa wò papọ̀ nínú fọ́nrán yìí.
Bí Tọ́pẹ́ Àlàbí ṣe dá ìjà sílẹ̀ láàárín èmi àtìyàwó mi ní nǹkan bí ọdún 15 sẹ́yìn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Kasijo lọ́dún yìí. Ẹ wo ohun tó ṣe fún ìyàwó ẹ̀. Kasijo tẹ́ rí yẹn, nípa ọ̀rọ̀ alágbèrè àbí obìnrin níwájú Ọlọ́run, Kasijo ní number one tó ṣàgbèrè jù nínú àwọn olórí wa ní CAC. Ṣùgbọ́n ó ti lè wá yí padà báyìí o. Kò bímọ fálè láàmì ò, mi ò dájú. Ṣùgbọ́n tí Kasijo bá lè respect ìyàwó ẹ̀ tó ṣe nǹkan ńlá bẹ́ẹ̀ yẹn fún lọ́dún yìí, mo gbàdúrà fún ìgbà tí mo rí, ọkàn mi yọ̀ sí. Ẹ̀yin náà ẹ promote position ìgbéyàwó. Ọ̀pọ̀lọpọ̀ program tí ẹ ń lọ, ẹ mú ìyàwó yín dání, nítorí nínú area ìgbéyàwó wàhálà wà fún gbogbo wa o. A ní standard position in marital issue. Marital area wa a wà lack. Ọ̀pọ̀lọpọ̀ mega crusade tó ń lọ tó ń ṣe, mú ìyàwó ẹ̀ dání. Bí a ti ń kí yín, ká máa kí mummy general overseer. Bí ẹ̀yin bá bẹ̀rẹ̀, ẹ wọ the same aṣọ nígbà míì. Bí ẹ bá bẹ̀rẹ̀, á lè gbogbo àwa tó ń bọ̀ lẹ́yìn á lè copy. Bàbá Bíára kì í múyàwó ẹ rìn, ẹ náà ẹ múyàwó ẹ rìn. Òun náà ló kọlu gbogbo àwa ọ̀dọ́ àtàlù àti gbogbo wa yìí ní ojú wa ṣe é já ní ìsín. Ẹ bí ẹ promote marital life wa, life wa. Ẹ fún ọ̀pọ̀lọpọ̀ ní ìsín. Bàbá general overseer, bàbá Ọ̀dẹ́jọbí ó wá sí program, kò mú ìyàwó ẹ̀ dání. Bàbá Ẹ̀sọ́ Ọládélé wá. Àwọn màmá yìí ti dàgbà, kò sí tẹ́ ẹ fi wọ́n ṣe é nu ilé. Ẹ wo bàbá Adébóyè, ẹ wò wọ́n. Ẹ jẹ́ kí àwa náà promote àwọn ìyàwó wa. Bí bàbá Ọ̀dẹ́jọbí ṣe wá ní àná yẹn, kó náà kí màmá náà jókòó. Àwọn màmá yìí ti dàgbà, wọn ẹbí màmá ká sọ pé ọmọ ni wọ́n tọ́. Ẹ promote marital life wa. Ẹ jẹ́ ká tún ibẹ̀ ṣe, ẹ jẹ́ àtúnṣe. Ẹ̀yin náà lọ́dún yìí, màá máa wò yín bí ẹ bá ṣe báyìí fún ìyàwó yín tí ẹ̀ ní ṣe kó di ńlá. Tí ẹ̀yin bàbá báyìí bá tún ṣe dé wàhálà tí a ní lórí issue marriage yìí nìsín, àní lè ní nísín. Àwọn fàájà, mo fi Ọlọ́run bẹ gbogbo àwọn fàájà nísín. Wọ́n ní àwọn fẹ́ lọ sí ṣọ̀ṣà lọ. Ẹ̀bẹ̀ tí mo wá ń bi àwọn fàájà ni pé ká má lọ ṣọ̀ṣà lọ, ká lọ protect ní secretariat ní Ìbàdàn. Ìyẹn alẹ́ gbogbo tó ṣẹlẹ̀ nípa ìgbéyàwó alọ́ yìí, Ọlọ́run fẹ́ fi ra àwọn ìyàwó àwa ìránṣẹ́ Ọlọ́run ní CAC padà ní kí wọ́n wá protect ní Ìbàdàn. Torí alọ́ gbé, ó gbé lẹ́tà, ó gbé sí, ó gbé lẹ́tà, ó file Awokoko. Nígbà ó file Awokoko, immediately yẹn lẹ́tà Fálànà ẹ ti gbé sí CAC News. Ṣé tí alọ́ wá ṣe ọmọ ìyàwó yẹn, ṣó dáa lójú yín ni àṣẹ church? Ẹ fẹ́ nìkan jọ yẹn àti church, ṣó dáa lójú yín? Tí nǹkan gidi ni sẹ́yìn lè ní ọmọ kọ́mọ yóò di àràbà, kó fẹ́ ọkọ, kọ́kọ́ ẹ silent ẹ̀. Àdàbí mà wà, àdàbí mà wà, àdàbí mà wà, ẹ̀san mà wà, ọjọ́ ẹ̀san mà wà. Ẹ̀yin ẹ̀ ń gbé ọ̀rọ̀ Fálànà, ẹ̀ ń gbé sí CAC News. Omojú dẹ̀ gbọ́n mi, mo dẹ̀ sunkún. Tí ẹ̀yin lè ṣe, ẹ lè gbà fún ọmọ yín obìnrin kọ́kọ́ ṣe bẹ́ẹ̀?
Kí ni ayọ̀ tó wà nù yín? Bí alọ́ bá pe fẹ́ Awokoko lẹ́jọ́, kí ni ayọ̀ tó wá jẹ́ fún yín tẹ́ fi gbé ní ìsìn yẹn sórí CAC ni? Ṣé ayọ̀ ló jẹ́ fún wa ní tó ń ṣẹlẹ̀ yẹn? Mo bẹ̀ yín o, bàbá ẹ̀sọ̀ ẹ, bàbá Ẹ̀skáyà, ẹ̀yin náà lọ gbéyàwó yín, ẹ jẹ́ kó máa bá yín lọ mega crusade gbogbo tẹ̀ ń ṣe yìí. It is a time to promote our wife. Torí ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ ó ti wà ní public ni mo ṣe fẹ́ address ẹ̀ public. Bí bẹ́ẹ̀ kọ́, màá wá bá bàbá màmá nínú ilé láti address ẹ̀. Number one, màmá tún àwọn orin kan kọ ní àkókò lórí afẹ́fẹ́ nítorí àwọn èèyàn ń criticize orin yẹn, pàápàá Tọ́pẹ́ Àlàbí criticize orin yẹn. Màmá tún àwọn orin kan kọ ní ìgbà kan. Ó tún orin kan kọ pé èmi ò mọ̀ o, èmi ò mọ̀ ọ̀gángan ọ̀gángan o, ibi tí ìbá ti mọ̀ pẹ̀lú wá. Nígbà tó máa torin ẹ̀kọ́ wá, nítorí àwọn èèyàn criticize orin yẹn, èmi ti mọ̀ o, èmi ti mọ̀ ọ̀gángan. Ìtumọ̀ èmi ò mọ̀ ọ̀gángan ibi tí ìbá ti mọ́pẹ́ mi wá nílẹ̀ Yorùbá, ìtumọ̀ rẹ̀ ni pé Ọlọ́run kọjá àlàyé, Ọlọ́run àdìtú ni. Oore Ọlọ́run, mi ò mọ bí mo ṣe fẹ́ máa ròyìn ẹ̀ tán. Àkàìkà tán lórí rẹ̀. That is in Yorùbá how to provoke God. Bí ẹnìkan bá sọ pé òun mọ ibi tóun bá ti mọ́pẹ́ wá nínú Ọlọ́run, ó jẹ́ aláìmoore ẹ̀dá. Ibo mélòó ló fẹ́ kà nínú oore Ọlọ́run? Ṣé ti ẹ̀mí tó fún wa ni? Ṣé tinú orí ni? Ṣé ti ọ̀rọ̀ ni? Ṣé ti ẹwà ni? Ṣé tògo ni? Ṣé tọmọ? Kí la mélòó la lè kà nínú oore Ọlọ́run? Ìtumọ̀ mi ò mọ ibi tí n bá ti bẹ̀rẹ̀ ọpẹ́ mi. A gbẹ́dọ̀ torí criticism àwọn èèyàn, orin tí ọba àwọn bá ti lò lọ, kí a wá máa pa á dà torí àwọn èèyàn criticize ẹ̀. Mo bẹ̀ màmá torí Ọlọ́run. Number two, màmá ṣẹ̀ṣẹ̀ Àtọ́pẹ́ Àlàbí ṣẹ̀ṣẹ̀ criticize orin kan lórí media káàkiri. Màmá náà tó lọ pé òun lọ correct ẹ̀ yìí pé alágbára bí àrá ò ẹ̀yà dúdà. Mo fẹ́ béè lọ́wọ́ mọ́mì màmí. Ta ló mọ oríkì Ọlọ́run tán? Ta ló lè sọ oríkì Ọlọ́run tán? Ibi tó bá yí sí, tí a bá ń praise Ọlọ́run, ohunkóhun tí Olúwa bá, ohunkóhun tẹ̀mí mọ́ bá pe Olúwa fún wa, he accepted. Ìbéèrè tí mo wá ń béèrè lọ́wọ́ mọ́mì ní ìsìn, màámi, ó dùn mí. Orin tí Tọ́pẹ́ Àlàbí ṣẹ̀ṣẹ̀ criticize yìí, Tọ́pẹ́ Àlàbí ti wà lẹ́nu ọmú ìgbà tí a ti ń kọrin tọ́lọ́run ti gbé orin yẹn fún yín. Àwọn orin yìí kẹ̀kí ń ṣe tiyín mọ́, ó ti di orin ìjọ Àpọ́sù ti Kristi láti ọ̀dọ̀ yín. Tọ́pẹ́ Àlàbí tó ń criticize orin yìí kò ní ṣọ́ọ̀ṣì, kò ní ìtàn rere kan tí ó ṣe é fi gbàdúrà. Ó criticize orin Yínká Ayéfẹ́lẹ́, ó criticize Yàgbóyàjù. Iṣẹ́ tán gbé lóun lọ́wọ́ ni pé torí òun ò ní ọjọ́ tí Tọ́pẹ́ Àlàbí ti ń kọrin débi tó dé, ẹ̀ka dárúkọ orin kan tí Tọ́pẹ́ Àlàbí kọ tó wà evergreen, tó jẹ́ pé gbogbo ìjọ wọ́n mọ̀, wọ́n ń kọ́ gẹ́gẹ́ bí orin ẹ̀. Bí àwọn ẹ wo ọ̀pọ̀lọpọ̀ anointing lónìí, kó tó sọ gbogbo ìyá ti mọ orísun ẹ̀. Ẹ wo Wùmí Babalọ́lá, ẹ wo Dùnní Akínàánú, ẹ wo màmá Sẹwẹlẹ, ẹ wo màmá Fúnmi Àràgbáyé, ẹ wo àwọn bàbá Òjó Adé, ẹ wo bàbá Ayẹwà, ẹ wo àwọn bàbá ní Adédòkun, ẹ wo ẹ̀gbọ́n wa Ìlàjà Akíntúndé. Gbogbo wọn ló ní orin tó jẹ́ pé tá a bá kọ́ bá lágbájá ló kọrin. Ẹ kà dárúkọ orin tí Gbogbo àgbáyé handle tó jẹ́ ti Tọ́pẹ́ Àlàbí is not. Orísun tá a lè fi gbàdúrà ni. Àṣeyọrí ló ní kò lórúkọ rere. Tọ́pẹ́ Àlàbí kéré láti wá máa tákù orin ẹ̀mí. Ẹlẹ́ran ara kéré láti wá máa ṣètúmọ̀ orin ẹ̀mí. Màmá, orogún òwò ni Tọ́pẹ́ Àlàbí jẹ́ fún yín o. Kì í dẹ́sẹ̀ yín nìkan ló kọ́kọ́ ṣe fún o. Tọ́pẹ́ Àlàbí ò dẹ̀ lórúkọ rere o. Ẹni tó gbé ọmọ ọlọ́mọ tó gbé fún àlè tó ń correct orin ẹ̀mí. Ẹni tó jáde lọ́dọ̀ Àjànàkú tó ba bẹ̀ jẹ́, ọ̀dọ̀ màmá rẹ̀ dẹ́ẹ̀mù olóògbé, ó ba bẹ̀ jẹ́, ó ba jà ní. Ọkọ àkọ́kọ́ ẹ̀ ó ba ayé ẹ̀ jẹ́, ọmọ àkọ́bí ẹ̀ ó sọ́dọ̀ ọmọ àlè. Ẹ dárúkọ kan tí Tọ́pẹ́ Àlàbí tí a lè fi orúkọ ẹ̀ gbàdúrà nínú àwọn olórin ẹ̀mí yìí tó criticize orin olórin. Tí Tọ́pẹ́ Àlàbí bá jẹ́ ọmọ Ọlọ́run tí ìbá ṣe ọmọ ọ̀run àpáìdì, ṣé irú Tọ́pẹ́ Àlàbí ó yẹ kó jáde tí ìbá ṣe àwọn ṣọ́ọ̀ṣì ọ̀run àpáìdì tí wọ́n ń pè? Ó lọ fi ara há sí orí òkè bàbá àbíyè láìpẹ́ yìí. Ó débẹ̀ tó fi há síbẹ̀ ni pé ó débẹ̀, ó lóun ò gbowó láti lé gbogbo àwọn màmá Sẹ́wẹ́lẹ́, gbogbo màmá Bọ́lá rẹ̀, gbogbo yín lẹ́jọ́ bẹ̀rẹ̀ bàbá àbíyè. Tọ́pẹ́ Àlàbí ò síbẹ̀. Ìgbà kan ṣoṣo tó débẹ̀, ó wọ ọ̀dọ̀ mọ́mì Àkàndé tú ibẹ̀, ó lóun ò kì í gbowó. Ibi tó ti gba ibẹ̀ nìyẹn. Gbogbo bí ó bá ti dé ló máa ń gbà. Bẹ́ẹ̀ ni ti bàbá Oyèdépò. Yàtọ̀ sí ọ̀dọ̀ bàbá orí òkè bàbá àbíyè, ẹ̀ka dárúkọ ṣọ́ọ̀ṣì tí Tọ́pẹ́ Àlàbí tó ń lọ ní Nàìjíríà àti ibi tá ti ń pè é, yàtọ̀ sáwọn ibi ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì òkùnkùn àti ṣọ́ọ̀ṣì ọ̀rọ̀ àpáìdì, ṣọ́ọ̀ṣì tán ti ń wá celebrity. Ẹ dárúkọ ṣọ́ọ̀ṣì ọmọ Ọlọ́run tán ti ń pè Tọ́pẹ́ Àlàbí ní Nàìjíríà. Màmá, mo fi ọba àwọn ọba bẹ̀yìn, mo fi ikú àtàjíǹde Jésù bẹ̀yìn. Mi ò ní anything pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí. Gbogbo ìgbé ayé ẹ̀ kó máa condemn àwọn olórin bíi tiẹ̀, kó máa condemn olórin yìí tó dẹ̀ fà tó fi ṣe gbogbo èyí yìí tó ṣe Àjànàkú lórò pé ó fẹ́ máa ṣe àwọn tó kù. Ògo Yínká Ayéfẹ́lẹ́ tó rò pé ó fẹ́ ba tiẹ̀ jẹ́ lọ́jọ́ sí títí di àárọ̀ yìí. Yínká Ayéfẹ́lẹ́ ẹ̀jọ́, Yínká Aláṣeyọrí náà nìyẹn. Ògo Yínká yá. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣe, kí ló dé àwọn bàbá wa Yínká Ayéfẹ́lẹ́ kan lálálálálá, kí ló dé tí ò lọ correct àwọn orin màmá bàbá Yínká Ayéfẹ́lẹ́ tí wọ́n kọ dáadáa dáadáa tú dẹ́dẹ́dẹ́? Kí ló dé tí ò lọ correct ẹ̀ tó ń lọ bẹ̀? Ó ti mọ̀ pé àwọn yẹn máa ba ti òun jẹ́. So màmá mi, màmá CAC, màmá gospel, mo bẹ̀ yín o. Àwọn orin tí ẹ wá ń correct wọ̀nyí, number one ìbéèrè tí mo fẹ́ béèrè kí n tó máa lọ lélẹ̀: ṣé Ọlọ́run ló ní orin yẹn òun ò tẹ́wọ́ gbà á mọ́, kẹ́ wá ṣe àtúnṣe ẹ̀? Ìyẹn ìbéèrè àkọ́kọ́. Ìbéèrè kejì, ní ìgbà tí ó gba orin yẹn ní early 60s, 70s, ṣé ẹran ara ló kọrin yẹn fún yín? Ṣé kìí ṣe àtinú ẹ̀mí mọ́ ló ti gbà á? Tọ́pẹ́ Àlàbí, àǹtí Tọ́pẹ́ Àlàbí àti Sister Ayọ̀ tó jẹ́ ọmọ wọn, Ọlọ́run ò ní fìdílé wọn sílẹ̀. Gbogbo ohun tí mo sọ kò sán ẹnìyín ti jọ ti ìdílé tí ọmọ, mo withdraw rẹ̀ ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun àti ìpè àwọn bàbá bàbá gbogbo nínú Olúwa. I withdraw it totally ní orúkọ Olúwa. Anything tí wọ́n bá tún fẹ́ lẹ́yìn gbogbo èyí tí mo ṣe yìí, kí wọ́n jẹ́ kí n mọ̀, bóyá kí wọ́n write mi by lawyer wọn or kí wọ́n write mi by public address or anything. Mo ṣetán láti ṣe. Ọkàn mi ó ṣetán, torí káríra lọ́run ló dùn jù, kò dàbí kò yẹ ká fi ayé ṣe àrímọ́. And finally, ìdí tí mo fi ṣe àtúnṣe yìí ni pé ní December 31st, 2024, nínú message ọdún 2025, Mo rí i pé mò ń bá tẹlifíṣàn jà, mo sọ lórí media káàkiri, mò ń bá tẹlifíṣàn jà. Olúwa wí pé àwọn ọmọ ọ̀run àpá ìdí, àwọn òkùnkùn ránṣẹ́ Ọlọ́run máa dìde ìjà sí mi o. Ló pé tẹlifíṣàn tí mo bá jà pé media ni o, pé àwọn ọmọ èṣù máa dìde ogun sí mi lórí media ní 2025 o. Pé secondly, ogun tí ó fẹ́ jà mí jù ní ọdún 2025, pé ogun kan ṣoṣo tí mo fẹ́ jà ní ogun orí media o. Ṣùgbọ́n kí n kíyèsára, unfortunately, láti jẹ́ kí ohùn Olúwa àwọn ọmọ ogun yẹn ó ṣẹ mọ́ mi lára, mo sọ àkíyèsí àti ìṣọ́ra nù. Mo fi eléyìí bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ bá gbọ́ message mi. Ẹ má torí ìfẹ́ tẹ́ ẹ ní sí mi. Correction tí ẹ bá rí ń bẹ̀, ẹ text lábẹ́ comment, mo máa ṣe, mo bẹ̀ yín ni ní ìyọ́nú Ọlọ́run. Lẹ́ẹ̀kejì, mo dẹ̀ tún bẹ̀ yín, gbogbo ẹ̀yin fans mi, àyàn ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà fún mi. Ẹran ara, ẹ̀jẹ̀ ayé kò gbọdọ̀ borí mi, kò gbọdọ̀ gba ayérayé lọ́wọ́ mi. Bó kùn díẹ̀ kí n já Ọlọ́run kulẹ̀, kí Ọlọ́run kó jọ nínú àánú ẹ̀, kó fi ikú bo àṣírí mi, kí n lọ ní àbọ̀jọ́ mi, kórúkọ mi ò má bàjẹ́, kórúkọ ẹnìkankan má dẹ̀ ti ọ̀dọ̀ mi bàjẹ́. Àwọn ohun tó fà á tí mo fi fún Màmá Tọ́pẹ́ Àlàbí ní special apology, torí program yẹn, òun nìkan ni mo rí tí mo bá sọ̀rọ̀ nínú ìbínú, ẹ̀jẹ̀ àtẹran ara. Mo bẹ̀ yín ní ìyọ́nú Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Mummy Tọ́pẹ́ Àlàbí àti ìdílé wọn àti sísá Ayọ̀ ọmọ wọn, ẹ má bínú, ẹ má bínú torí Ọlọ́run, àti gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí inú ń bí, ẹ má bínú lẹ́ẹ̀kan sí i. Mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni ní ìyọ́nú Ọlọ́run. Olúwa yóò wà pẹ̀lú yín o.